بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Dúpẹ́ fún Ọba subhanahu wa ta'ala, àtọrọ àlékún ìkẹ́gẹ́ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tó bá tẹ̀lé ìlànà wọn títí di jẹ́ al-qiyama. Kí Ọlọ́run ṣàkà àtẹ̀yin tí ń sọ, àtẹ̀yin tí ń gbọ́, àtẹ̀yin tí ń gbọ́ náà kúnnú wọn. Eléyìí ni ṣókí nípa àlàyé bó ni a ṣe lè kírun nínú ilé pẹ̀lú àsìkò tá a wà yìí tí wọ́n ní a máa jáde. Ká lọ mọ̀ wípé ìrun rukunun min arkan al-Islam, orígun kan ni ló jẹ́ nínú orígun Islam, ó sì pàtàkì jù lẹ́yìn ká gbọ́ Ọlọ́run wa gbọ́, ká gbà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam gbọ́, èyí tó tẹ̀lé náà ni ìrun. So mùsùlùmí ò gbọ́dọ̀ gbérun jù kalẹ̀ lásìkò kan nínú àwọn àsìkò. Wọn ní a máa kírun mọ́ṣáláṣí mọ́ ni, wọn ní a máa kírun lé mọ́. A lè máa kírun jàmáà nínú ilé pẹ̀lú àwọn ọmọ wa. A kí ìrun sọ̀látùl fajr lásìkò rẹ̀, èyí tí fi ń dájú náà nìyẹn. Àdúhùr a kí lásìkò rẹ̀, èyí tí fi ń dájú náà nù. Àyàfi tí ilẹ̀ bá gbóná púpọ̀. So Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká ṣe kíni o, ká lọ́run ara díẹ̀ kí kó fi tutù. Asr náà a kírun asr lásìkò asr. Ìrun magrib náà a kí lásìkò magrib náà ní àkọ́kọ́ àsìkò rẹ̀. So al-isha, so ká kí òun náà ní àsìkò rẹ̀. Àmọ́ èyí tí fi ń dájú níbi sọ̀látùl isha, òun ni kí ká lọ lára, ká ṣe ta'khiru rẹ̀. So òun ní fi ń dájú. Àmọ́ tá a bá mọ̀ pé a sùn lọ, tá ní rí al-isha yìí kí, so ká tètè kí lásìkò rẹ̀. Òun ní fi ń dájú nírú situation báyẹn. Bó la ṣe wá kí nínú ilé pẹ̀lú àwọn ọmọ ìyàwó ni àbí àtàwọn míì tá bá jọ ń bẹ nínú ilé. Òun ní wípé tó bá jẹ́ pé ẹ̀yin méjì ni, àwa méjì la fẹ́ kírun. So ẹnì kejì ó dúró ní kíni o, lápá ọ̀tún ìmáàmù ni, lápá ọ̀tún ẹni tó fẹ́ ṣe ìmáàmù. Gẹ́gẹ́ bí ó ṣe wá láti bí ẹgbàá wa Ibnu Abbas radiyallahu anhu, nígbà tí ó sùn lọ́dọ̀ khala rẹ̀ tí jẹ́ Maimuna, lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì jí lóru, Ànábì yan náfìlà, ṣe qiyamul layl. Ibn Abbas náà dìde, ó sàlùwàlá, ó wá dúró lẹ́yìn ẹ̀gbẹ́ òsì. Ànábì sallallahu alayhi wa sallam sì fà sí ẹ̀gbẹ́ ọ̀tún rẹ̀. So a rí kọ́ níbi hadithi pé ẹ̀gbẹ́ ọ̀tún ni ẹni tí ẹnì kejì tó sì kejì ìmáàmù ni máa ń dó sí. Tó bá jẹ́ pé tó wá pé mẹ́ta, so àwọn méjì yòókù wọ́n ṣe kíni o, wọ́n dúró lẹ́yìn nù. So tó bá jẹ́ pé ọmọ mẹ́ta nìyẹn ní àbí ọmọ méjì, so èèyàn ó dúró níwájú. So tó bá jẹ́ pé èèyàn fẹ́ ṣe ìmáàmù, àwọn yòókù ṣe kíni o, wọ́n dúró lẹ́yìn. Gẹ́gẹ́ bí a ṣe rí wá, a ṣe rí níbi ẹgbàá wa Jabir bin Abdullah, so radiyallahu anhu, ó kírun pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam jọ́ kan, ó dúró lẹ́gbẹ̀ẹ́ òsì, Ànábì fà sí ẹ̀gbẹ́ ọ̀tún. Jabbar bin Sakhar radiyallahu anhu, òun náà dé. So Ànábì sallallahu alaihi wasallam ṣe kíni o, ó sì fà àwọn méjèèjì sí kíni o, sí ẹ̀yìn. So a rí gbọ́ yín bí hadith, a sì rí kọ́ pé tó bá di pé yẹn mẹ́ta ló fẹ́ kírun, so àwọn méjì yìí kò ṣe kíni o, wọ́n dúró sẹ́yìn ìmáàmù ni. Tó bá jẹ́ pé obìnrin wá ń bẹ pẹ̀lú yẹn, gẹ́gẹ́ bí ìyàwó yẹn ni àbí ọmọ yẹn obìnrin àbí ẹlòmíì tó jẹ́ obìnrin náà, so ẹ̀yìn ọkùnrin yóò ṣe kíni o, ní sọ́fù obìnrin. So wọ́n dúró lẹ́yìn àwọn ọkùnrin. So wọn ò ní wà pẹ̀lú àwọn ọkùnrin níwájú àbí pẹ̀lú ìmáàmù níwájú, gẹ́gẹ́ bá ṣe ń rí ní àwọn ìlú kọ̀ọ̀kan ní àwọn western country ṣá. So èyí ò kò bá òfin Islam mu. Tó bá jẹ́ pé èèyàn kan, èèyàn àti ìyàwó nìkan ni ẹ fẹ́ kírun, àbí èèyàn àti òbí èèyàn ni tó jẹ́ obìnrin, àbí ẹ̀gbọ́n èèyàn, àbúrò èèyàn lóbìnrin ni, so èèyàn ó ṣe kíni o, èèyàn ó dúró níwájú, yóò ṣe kíni, yóò dúró lẹ́yìn yẹn. So sáfù obìnrin ẹ̀yìn ló wà. So kò sì sí khilafu ńbẹ̀. Bal hukiya al-ijma' ala dhalik. Tí màá ṣe pé ijma' àwọn àfáà ó ti wà lórí pé obìnrin sáfù rẹ̀ ẹ̀yìn ni. So Ibn Abdul Barr Wa Ibn Qudama àti àwọn mìíràn. So wọ́n jẹ́ kó yé wa pé ijma ń bẹ lórí rẹ̀ níbi Al-Mughni àti Al-Istidhkar àtàwọn tírà mìíràn. So eléyìí ni ṣókí nípa bó ni èèyàn sì lè kírun ní inú ilé. So tó bá jẹ́ pé èèyàn ti wá kírun, bí èèyàn jáde, èèyàn wá ti wá kírun níta, ìgbà tí èèyàn wọlé, so kí èèyàn sọ fún àwọn ọmọ yẹn, kódà kò bá jẹ́ pé wọ́n ti bàlágà, bóyá lágbájá wọ́n dún wájú ẹ̀yà, ẹ̀yin yòókù ẹ tò lẹ́yìn wọn láti fi rí pé ǹjẹ́ màrún kí, ǹjẹ́ lè kírun dáadáa, ǹjẹ́ tí ń bá sí nílé, ṣé wọ́n ṣe kí ni o, ṣé wọ́n lè kírun fún ara wọn. Àti wípé tọ́lọ́run bá ní ọlọ́jọ́ dé pé ah, alhamdulillah, inú mi dùn pẹ̀lú ẹ̀mí ò balẹ̀ pé èèyàn rí àwọn ọmọ fi kalẹ̀, èèyàn sì rí wọn tọ́ lórí ẹ̀sìn Ọlọ́run bá àti lórí sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni ṣókí nípa ọ̀rọ̀ nípa irun àti bó la ṣe lè kí nínú ilé. Bẹ́ẹ̀ náà ni ká má gbàgbé, a sì kí ni o, a lè pèrún náà. Bá ti jẹ́ pé à ń bẹnu ilé wa òun náà, tájù bá náà lọ, a sì kí ni a lè pèrún. So kò sí láburú ń bẹ̀ ká pèrún nínú ilé òun náà. So ká sì kírun náà. So kò sí láburú ń bẹ̀. Kí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó gba lẹ́sìn fún wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.